Ẹ mà tún kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ ònùbí. Arákùnrin tí ẹ̀ ń wò yìí, ẹ ti ń wojú ẹ̀ pé ẹ mọ ojú yìí dáadáa. Adẹ́rìnpẹ̀kẹ́ òṣònú ló jẹ́, comedian ni. Ó ṣeé ṣe kí wọ́n gbé láìpẹ́. Ó ṣeé ṣe kájọ EFCC gbé láìpẹ́ tàbí kí ọlọ́pàá gbé tàbí káwọn elétò ààbò gbé, ṣùgbọ́n ó ṣeé ṣe kí EFCC gbé láìpẹ́. Ẹ bi wípé kí nìdí, kí ló ṣe? Tèmi tí ń tòótọ́, ìròyìn ti jẹ jáde níbi tí àwọn èèyàn ti kọ petition, ìyẹn ìwé ẹ̀sùn takò. Wọ́n ní ó ṣe ìpolongo, ó ṣe ìpolówó fún iléeṣẹ́ kan. Ọkùnrin tí ó ń ṣe skit yìí, orúkọ ẹ̀ á máa jẹ́ Emmanuel Chukwuemeka Ejegwu. Emmanuel Chukwuemeka Ejegwu. Mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa ń wò ni ẹ̀ mọ orúkọ ẹ̀, orúkọ ẹ̀ nìyẹn. Àwọn èèyàn wá tún wá mọ̀ sí orúkọ àpèjẹ rẹ̀, Sabinus, òní wọ́n ń pè é. Wọ́n ní ó fòǹtẹ̀ lu Ponzi scheme kan tí wọ́n á ní sogúndogójì. Àwọn iléeṣẹ́ sogúndogójì kan wọ́n ló fòǹtẹ̀ lù wọ́n. Wọ́n lórúkọ iléeṣẹ́ yẹn á máa jẹ́ AI, bóyá Almining ni tàbí AI mining. Wọ́n ṣàkọsíbẹ̀ Almining, AI mining ni. Wọ́n ní ó fòǹtẹ̀ lù wọ́n wípé wọ́n fi fọkàn tán pé ń ṣe ni káwọn èèyàn lọ máa bá wọn dòwò pọ̀. Àwọn ẹ̀dẹ̀ ní sogúndogójì, àwọn èèyàn ń kówó síbẹ̀. Àwọn kan wọ́n sọ pé wọ́n ti ń gbowó jáde, àwọn kan ń kówó síbẹ̀. Bá ṣe kówó síbẹ̀, wà tún gbowó jáde, wà tún kówó síbẹ̀. Ó dàbí ọ̀rọ̀ àwọn MMM jọ́ kìíní àná. Wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n ní kí ni wọ́n rí advert sí, àwọn sì rí pé èèyàn ńlá ni ẹni tó sì jẹ́ skit maker báyìí, táwọn èèyàn ń fẹ́, táwọn èèyàn sì mọ̀, tó jẹ́ ìlú mọ̀ọ́ká. Wọ́n nígbàgbọ́ púpọ̀ pé nígbà tó ti lè fòǹtẹ̀lù, ìrọ̀rùn ló jẹ́, pé níwọ̀n ìgbà tó ti lè fòǹtẹ̀lù, ìfọ̀kànbalẹ̀ ní fáwọn. Ìyẹn ni wípé irú iléeṣẹ́ bẹ́ẹ̀ ó ṣe é gbọ́kànlé. Ṣùgbọ́n gbòòyà wọn ní iléeṣẹ́ crash. Wọ́n ló crash o. Nígbà sọ pé crash báyìí, lèyí wá mú wàhálà jáde náà ní ọ̀dà. Ọ̀rọ̀ ti dé bí ó dé. A kọ ìwé ẹ̀sùn. Wọ́n sì ti kọ̀wé ẹ̀sùn sí àjọ EFCC, Economic and Financial Crimes Commission, EFCC, àjọ tó ń fúngun mọ́ ṣòwò olùkúmọkùmọ. Wọ́n ní ẹ tètè lọ gbé popular Nigerian comedian adẹ́rìnpẹ̀kí òṣònú Emmanuel Chukwuemeka Ejegwu, táwọn èèyàn mọ̀ sí Sabinus. Wọ́n ní kán tètè lọ gbé kíákíá kíákíá torí iléeṣẹ́ sogúndogójì kan, AI mining, eléyìí tí wọ́n ní ó fòǹtẹ̀lù. Wọ́n láwọn èèyàn yẹn, wọ́n ní nígbà gbá àwọn èèyàn tán, wọ́n máa ń sọ pé kíní crash bákan. Àwọn mọ̀ wípé òun fúnra ẹ̀ ó máa láwọn tí wọ́n wá gbéṣẹ́ fún un, kì í ṣàǹjànú ló wá. Àwọn èèyàn kan tó mọ̀ rí ni, tí ò bá mọ̀ wọ́n rí kò ní wá bọ́ síta kó ní kó lòun fọwọ́ wọn sọ̀yà. Nítorí ìdí èyí, kó wá dáhùn sí eléyìí, kó sì tètè wá jẹ́ káwọn èèyàn rí wọn. Àwọn yẹn gangan àwọn fẹ́ rí wọn. Tọ̀ ọ̀rọ̀ wá rèé. Ṣùgbọ́n iléeṣẹ́ yẹn, gẹ́gẹ́ bí ìwádìí oníròyìn táwa ṣe nínú ìwé ìròyìn kan gbé bẹ́ẹ̀, níbi tí wọ́n ti ní ìyẹn Daily Gist Online. Orúkọ ẹni tó ní iléeṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ní Chiamaka Glory, Chiamaka Glory, Chiamaka Glory. Òun ló gbé iléeṣẹ́ yẹn kalẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ó gbà fura sí. Tọ̀ ọ̀rọ̀ wá rèé báyìí. Níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ṣe ń fà á o. Wọ́n ló ṣeé ṣe kí wọ́n gbé láìpẹ́. Ibi tí mo á ń bọ̀rọ̀ mi lọ rèé o. Gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká, gẹ́gẹ́ bí ẹni tí mo mọ̀ pé ó ní influence láwùjọ, tó bá sọ pé ẹ̀yin èèyàn yẹ ṣe báyìí, àwọn èèyàn ṣe báyìí, àwọn èèyàn tẹ̀lé ọ. Ó dáa ká mọ̀ ṣèwádìí dáadáa lábẹ́ bó ṣe wù iye yòówù kan fẹ́ kó fún wa, iye yòówù kan fẹ́ san fún wa. Ó dáa ká máa wádìí wò dáadáa pé ilé iṣẹ́ mo fẹ́ ṣèpolówó ẹ̀ yìí o, ṣé tá bá jẹ́ pé òkè ẹ fẹ́ ṣèpolówó, a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé nǹkan yìí o, tẹ́ ẹ bá ṣe báyìí, nǹkan báyìí lóòótọ́, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ẹ jẹ́ ẹ fi ààyè yẹn sílẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yín tí ó fi ààyè ọ̀rọ̀ sílẹ̀ láti jẹ́ ká mọ̀ wípé ẹ wá ń bí Tí fún yín ní 100% assurance, ṣùgbọ́n dáa kéèyàn ó ṣèwádìí tó fẹ́ ṣe. Tó bá rí pé tí ó lè kó ẹ sí wàhálà ni, tí ò ní ìfìdímúlẹ̀, má wulẹ̀ ṣe polówó fún wọn. Lábẹ́ bó ṣe wù kó rí, èlò náà fẹ́ fún yàn. Ìyẹn òwú yòówù kó wá pọ̀pọ̀pọ̀ kàn fẹ́ fún yàn tó tèmi tí ń tòótọ́. Èèyàn gbọ́dọ̀ fọgbọ́n ṣe é, nítorí pé tí èèyàn bá fi ṣèyàn lọ́nà, ó lè padà ní téèyàn fẹ́ jẹ́ ńsìn yẹn, ó lè padà bá oúnjẹ ọjọ́ iwájú jẹ. Àìmọye àǹfààní tó ṣe ń bọ̀ gẹ́gẹ́ bí celebrity, gẹ́gẹ́ bí báwọn èèyàn kan ṣe ń wò wá báyìí, tó gbé alágbájáre lágbájáre lágbájáre tí wọ́n ti ń nífẹ̀ẹ́, tí wọ́n ń ṣe tẹ́pẹ́tà wá pé ẹja lọ báyìí, àwọn èèyàn tẹ̀lé wá pé ẹ jẹ́ ká ti bẹ̀ máa ṣọ́ra, ká ti bẹ̀ máa ṣọ́ra, ká ti bẹ̀ máa ṣọ́ra, ká má bàa ṣì àwọn èèyàn lọ́nà jù, ká má bàa ṣì àwọn èèyàn lọ́nà jù. Ẹ gbọ́, ká má bàa ṣì àwọn èèyàn lọ́nà jù tàbí ká má bàa ṣì àwọn èèyàn lọ́nà rárá, ní tó dáa jù nìyẹn. Òun rèé báyìí o, Chukwuemeka Sabinus, òun ló tún ti wò, òun ni wọ́n ti sọ pé kán lọ gbé báyìí. Petition tún ti wà nílẹ̀ báyìí, ìwé ẹ̀sùn ti wà nílẹ̀ báyìí. Kí ló dé? Ọdún wo la fẹ́ ṣe yẹn dànù? Ẹ jẹ́ ká mọ iṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́. Kò sẹ́ni tó pé èèyàn ò lè rìn kò rí mọ́mì, ṣùgbọ́n ọ̀rọ̀ àmọ̀ràn ni. Ẹ wò ó, ẹ subscribe sí Bembeyeke TV, ẹ tẹ notification bell option all, ẹ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí, Bembeyeke lè ń pè mí lónìí lónìí, mọ̀ ọ̀pẹ́ tó ti wò ó lónìí Bembeyeke. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, èmi sọ pé bẹ́bẹ́ lẹ sì rí o, bẹ́bẹ́ sì máa fò lókè. Bembeyeke TV, ìyẹn lẹ sì rí o, adìyẹ sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, eégún lẹ sì rí o, màrìwò lẹ sì rí o, eégún sì ń bọ̀ lọ́nà. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ, go and take your place now now. Ibi gíga láàyè rẹ o, lọ gba ipò rẹ o, ibi gíga láàyè rẹ. Bembeyeke TV, ibi gíga láàyè rẹ ní gbogbo àgbáyé ńkọ́ o, ibi gíga láàyè láàrin àwọn lọ́ba ò lọ́ba ò láyé, ibi gíga láàyè rẹ.
Tábà ní ẹ máa kọ́ lọ báyìí.
Bembeyeke TV, bẹ́bẹ́ lọ.
Tábà ní ẹ máa.